Ló dé tó ń sunkún? Kí ló fẹ́ kún náà ọdún tuntun?
Imagine, 2020 ló dé yìí, inú yín dùn wípé ẹ̀rí 2020. Èmi àti mummy mi la jọ ń plan bí a ṣe máa lo 2020 yìí. Suddenly ni mummy mi fò ṣánlẹ̀ tán kú. Wọ́n ní kí n má sunkún.
Ṣẹ́kún lọ̀rọ̀ ẹ kàn àbó yẹ kó máa dúpẹ́? Ọ̀pọ̀ èèyàn ló jáde nílé tí ò wọlé. Ọ̀pọ̀ èèyàn ló l'accident tó jẹ́ aṣọ wọn la fi dá wọn mọ̀. Kó ń jẹ́ pé a fi yọ̀ wọ́n, a fi ń dúpẹ́ fọlọ́run ni. Má sunkún, ọpẹ́ ló jẹ́ kó máa dá. Pé mummy ò ya wèrè ń ṣe lọ́fọ̀ọ́ ọ̀rọ̀ rí kú.
Bíbélì ẹ̀ jẹ́ kí n sunkún, ìsún tẹ́lifọ̀dí lè sọ.
Nígbà tá a dẹ̀ ń bẹ̀ ń sìn tó wà gbọ́ ń sìn, ṣé wàá kúkú lọ bá mummy ẹ lọ́rùn?
Wà á, irú rubbish wo ló ń sọ yìí?
Nígbà tá a dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò gbọ́.
Mo ti gbọ́, mi ní sunkún mọ́. Àti dúpẹ́ parí 2020. Ọlọ́run bá mi tẹ́ mummy sáré fẹ́ rere. Yẹ̀pẹ̀ aburú bá mú kó lójú wọn. Gbogbo ìṣẹ̀mí tó wọ 2020 yìí, kọ́lọ́run ṣọdún yìí lọ́dún ayọ̀ fún wa. Ohun tó ní kálukú wa ti ń lé tí a bá, kọ́lọ́run jẹ́ kọ́wọ́ wa tó. Ẹni náwó kó máa rí mú, ẹni náà kó máa rí pè. Kọ́lọ́run má ṣe ọdún yìí ní ọdún tí gbogbo wa fẹ́ bá lọ. You are welcome to 2020.